Abdulhakeem Owóadé, Aláàfin, àròlé òótọ́, àròlé gangan fún bàbá tó ṣẹ̀ wálẹ̀ Oòduà, àròlé gangan nù. Èmi nínú ìgbàgbọ́ tàwa ni pé ọba yìí òun ló lórí gbogbo àwa Yorùbá, kì í ṣẹlòmíì. Ẹnìkan lè mọ̀ pé ẹ ló lórí àwọn ẹlẹ́bọ o, ṣùgbọ́n ọba èyí òun ló lórí àwa Yorùbá, gẹ́gẹ́ bó Olúwo bá ṣe kà kún pé òun ló lórí àwa Mùsùlùmí, ọba àwa Mùsùlùmí, torí ọba yìí òun bá lórí gbogbo nǹkan tiẹ̀ ni. Inú wa dùn fún ọ̀rẹ́ wa tẹ́ ẹ yàn ní imam. Nǹkan mẹ́ta nínú wa fi dùn. Ọ̀rẹ́ wa náà, bàbá wa, wọ́n ti di bàbá wa o, torí wọ́n ti di ọ̀gá lé a lórí ní gbogbo àwa Mùsùlùmí nílùú Ọ̀yọ́ àbí Ọ̀yọ́ land. Bàbá wa Al-Imam Barrister Sheikh Bilal Akínọlá, mo kí àwọn náà pé wọ́n kú oríire pé wọ́n yàn wọ́n ní ìmáàmù. Àmánà ni ìmáàmù yìí, Ọlọ́run ó sì ṣe kẹ́rì ṣe. Ṣùgbọ́n nǹkan mẹ́ta nínú wa fi dùn sí ọba Hakeem Aláàfin. Nǹkan mẹ́ta a rí i pé number one, ìwà yín, ìṣe yín, níṣẹ́ tẹ́ ẹ débẹ̀ ẹ kì í sọ ọ̀tá àwa Mùsùlùmí. Wàláì, number one yẹn. Ẹ gbẹbọ lórí wípé ẹbọ làwọn ń ṣe o, ọ̀rọ̀ àwọn kan ń ṣẹbọ tí wọ́n fi ń sọ̀tá Islam. Ẹ gbẹbọ lórí rárá, ọba lẹ gbé lórí pé ọba lèmi, torí tí ọba jẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́bọ kan lẹ̀ bá lọ rí wá awo àbẹ́nìkan tí máa ń sọ̀pọ̀tì ẹlẹ́bọ lẹ́bàá ní èyí tí máa ń sọ̀pọ̀tì ẹlẹ́bọ, ó ní ó yẹ kó jẹ́ máàmù Ọ̀yọ́. Kábíyèsí Aláàfin, iyì yín ó ní wípé bàbá yín látijọ́ tó ti ṣe àwọn ọmọ rẹ̀ lẹ́ẹ̀tí ń pe Yorùbá, majority ọmọ rẹ̀ lónìí nílẹ̀ káàró òjìire mùsùlùmí ni wọ́n. So ibi tí ọmọ bá sì ń ṣe, tí bàbá bá jó lórí ọmọ, ọgbọ́dọ̀ mọ bí ọmọ ìwà. Àwọn ọmọ Yorùbá original lónìí, ìtọ́pọ̀jù nù wa mùsùlùmí ni wa. Kódà kan lẹ ẹlẹ́bọ mọ́ Christian, wọn ò tí tó mùsùlùmí tí ń bẹ lẹ̀ Yorùbá tó jẹ́ Yorùbá. Ẹ wá fẹ́ yan èèyàn láàrin wa, àwọn ẹlẹ́bọ àfáà wa wọ́n ń bẹ, kò sí ìlú tí wọn ò sí. Tẹ́ ẹ bá ti mú ẹ ní ìsìn láti wọn ẹlẹ́bọ ẹgbẹ́ yín lẹ́sìn kí ni lẹ́mú. Bàbá ètò èèyàn yìí ìṣẹ̀lẹ́bọ, àáfàá ni, ọ̀jọ̀gbọ́n ni, onílàákàyè ni, ẹni tó ṣe é fẹ̀yìntì ni, ẹni tó ṣe é proud pé ìmáàmù Yorùbá lè yí kódà bí àwọn kan tó yẹ kó máa bú ànábì, àwọn òpònú kan tí kéwò yé, àáfàá dáadáa lè yí. Èyí tẹ́ èèyàn inú wa dùn. Ìdí aláwọ̀kọ́ nù. Sẹ́rí ìdí ẹlẹ́ẹ̀kejì ni pé lọ́wọ́lọ́wọ́ nù tí ń jẹ wá ń yà, òun ni àwọn aṣáájú ẹ̀sìn tó jẹ́ wípé wọn ò ní tí wọ́n lè máa pánlé lára wọn. Àwọn aṣáájú ẹ̀sìn, bóyá ó jẹ lèmọ́mù ni, àbí wọ́n fi jẹ mùfásírù ni, àbí wọ́n fi jẹ aṣáájú ẹ̀sìn ni, kò sì sí nǹkan tí Islam máa fi pààyàn lé lára wọn, ó ní mọ̀. Ẹ wá lọ yẹ tó pé ọmọ kéwú, ó tún mọ̀wé, barista ni, ibo la ti rúru ẹ̀? Lẹ́yìn fún ọpọlọ́run fún wa ní bàbá ìmáàmù wa Ògbómọ̀ṣọ́, PhD, Dr. Yunus Ayélára. Ọlọ́run ẹ̀ fún wa ní PhD kan náà ní wòǹbí ìmáàmù wo ò ní. Ọlọ́run tó wá fún wa ní ìlú Ọ̀yọ́, ìlú ńlá lọ́yọ́, ìlú wọ́n máa ń sọ̀rọ̀ nípa àwọn ìlú Yorùbá tó tóbi ju, especially àlè fi Islam proud ń bẹ. Ògbómọ̀ṣọ́, àlè fi Islam proud ń bẹ. Ìlú Ọ̀yọ́, àlè fi Islam proud ń bẹ, especially irú àwọn mọ́mù tọ́lọ́wọ́n bá yàn síbẹ̀. Àtàwọn ìlú mi náà, àwọn ìlú àlùbáríkà mi náà pọ̀ o, ṣùgbọ́n tóbi tó ibi tí nǹkan ti ń àwa mùsùlùmí tá a nìkan ṣe tọpọlọ wá sí pé tá a pọ̀ ńlẹ̀ Yorùbá tí ń wọ̀ tí pé ta ni ọ̀jẹ̀ lè máa mú o, irú ọba wo lè yí o. Ṣùgbọ́n ẹni ó yẹ wá tó yẹ ní màmú lẹ́lọ́rì yàn ní Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì tá à ń dúpẹ́ sí nípa ẹni ó nímọ̀ lẹ́yìn àpọ́nlé ara mùsùlùmí Yorùbá ó ti ń padà sára rẹ̀. Ìfún àyìn àwọn tá a ní òun ní Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù tuntun ní ìsìn lọ́yọ̀ọ́, wọ́n ti tó fi proud. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ọba tẹ́ bá fẹ́ gba orí yẹ̀ tẹ́sí ẹ̀kọ́ Ọlọ́run ó bínú sí irú tó yẹ kẹ́ ẹ máa ṣe rèé o. Ẹ má yan àwọn àmọ́mù ọ̀dẹ o.
Àmọ́ tó ti gbó tó yẹ pé ìkàkùkà wọn máa kà lórí mímbàrí o, àwọn tí ọmọ kéwú kọ̀yọ́ gbà kan yàn wọ́n máa mọ́ yọ tọ́ka sẹ́lòmíì tọmọ kéwú jùlọ pé ò ní kọ́yẹ̀kọ́ jẹ ìmáàmù láfi pè ní ìmáàmù ọ̀dẹ̀. Ntọ́ ọ̀ máa ṣe, ntọ́ ò lè ṣe kọ́lọ́hún kó fi yàn ọ́, torí nǹkan ń pè ní máàmù ọgbọ́dọ̀ ní mà, ọgbọ́dọ̀ já wọn kúrúǹtù tí wọ́n kàn ń balẹ̀ ayé jẹ́ ogun ní àmọ́ wọn ní mà. Máàmù Ọ̀yọ́ yìí ọyẹ wa. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa Aláàfin, ìmáàmù tẹ yàn yìí, mo mọ̀ yìí pé nǹkan ti kọjá tọ́pọ̀ níwájú yín, ọ̀rọ̀ ti pọ̀ lé lórí, ṣùgbọ́n wọ́n lọ́lọ́pọlọ onílàákàyè onímọ̀ dáhùn làákàyè mọ́. Nínú tó nù wá nù ní ìdarí àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá lónìí, ó ní ọgbọ́n tàbí ìmọ̀. Ẹlòmíì nímọ̀ kò gbọ́n, ẹlòmíì sì gbọ́n, ìmọ̀ ní ọjà ìmọ̀ tí ò ní ní ọjà àmọ́ bọ́gbọ́n rẹ̀ sí tó. Ṣé ẹni máàmù tó ẹ̀yàn yìí, máàmù tó ní làákàyè ni, ó ti tọ́ka sí pé náà ní làákàyè, torí àwọn nǹkan tí wọ́n lè fi halẹ̀ mọ́ yín, àwọn nǹkan tí wọ́n lè fi tàn yín, bí kí wọ́n sọ pé sẹ́yìn pé ẹ̀gbélé, ṣùgbọ́n ní ìsìn ìwà tẹ́ wọ́ ó tọ́ka sí pé bẹ́ẹ̀ gbélé ẹ mọ́lé ju ẹni tí ń gbélé mi lọ. Torí ọgbọ́n náà tí wọ́n bá ní ẹnìkan ní sàtífíkẹ́tì lọ́wọ́ kò tí ì tó tó ní experience ọgbọ́n. Ìmáàmù èyí gbọ́n o, ìmáàmù tó fẹ́ràn everybody ni o. Mo wá ń sọ fún gbogbo àwa ìmáàmù pátá, àtàlálà àfáà pátá àti mùsùlùmí pátá nílùú Ọ̀yọ́, even ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á support ìmáàmù yìí náà. Ara àwọn ìmáàmù òtọ́rì ẹ ìmáàmù, wọn á sọ fẹ́yìn náà, ẹ táwọn express lọ́dọ̀ yìí ni pé orí yín pé ẹni mọ̀ olóòótọ́ ni yín, ẹ̀yin ò ní bú àwọn sàbí ànábì, ẹ̀yin ò ní sọ̀sọ̀kúsọ, ẹ̀yin ò ní ṣe fátó òsì, ẹ̀ní ṣe wáàsí òsì, ẹ̀ní polówó ẹbọ, ẹ̀ní gbẹ́bọ lárugẹ. Gbogbo dáadáa tí wọ́n express lọ́dọ̀ yìí, bàbá imam, ọ̀dọ̀wọ̀ yín o, bàbá imam, ọ̀dọ̀wọ̀ yín o, ẹ má disappoint wa o, ẹ sì má disappoint kábíyèsí. Èyí tí kábíyèsí ṣe ó pọ́n wa lé o. Ẹ̀yin ẹ̀rẹ́, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ bá ní kí bàbá wa láàfin. Tí wọ́n bá fún àwọn kùdárù, àwọn ọ̀rẹ́ àwọn ẹlẹ́bọ, tí wọ́n bá fún wa, bí nǹkan ṣe rí ò ní rí báyìí. Inú wa ń dùn lónìí pé òun làákàyè wọ́n fún, onímọ̀ ni wọ́n fún, ẹni tí èsì ọ̀rẹ́ ẹlẹ́bọ ni wọ́n fún. Àdúgbò ẹ̀dọ̀ Ọlọ́run. Bàbá imam, ẹ bẹ́ẹ̀ sì máa ṣe pẹ̀lú bàbá ọba yìí, ẹ máa bá ní súnmọ́ wọn dáadáa, tó fi máa tó máa mọ̀ nípa Islam sí dáadáa, torí ọba yìí ní làákàyè, ó kàn ní ìdí alásùnmọ́ rẹ̀ tí ó máa ṣàlàyé bí nǹkan ṣe rí fún wọn ni. Àwa gan a sì ń sọ lónìí pé ẹgbẹ́ yín la wà, ẹ̀yìn yín la wà, bàbá wa láàfin, ẹ̀yin lọ́ba gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yìí o, gbogbo ọba tó bá yọ wà ń bẹ, kò sí ẹnìkan wájú yín, ẹ wà lábẹ́ ẹnìkan kan. Olóṣèlú tó lọ gbé èèyàn lé yín lórí tara rẹ̀ jẹ ni. Òṣèlú ó lọ láìpẹ́ yìí, òṣèlú tó ń gbé ọmọ ọba fọ́sùn yọ lọ láìpẹ́, òṣèlú tó mú ń bọ̀ náà lẹ ti ń gbọ́ yìí, òṣèlú tó mú ilẹ̀ ti ń gbọ́ yìí. Àwa ará ilẹ̀ Yorùbá, irú ọba bíi tiyín la lè pè lọ́ba ilẹ̀ Yorùbá. Ẹ̀rẹ́ yìí tó yà lọ tó ń ṣẹ̀sìn tí bàbá wa Oòduà ò ṣe, ọkàn tara rẹ̀ jẹ lásán ni. Ọba àròlé fún bàbá wa tọ́dá Yorùbá lẹ̀, Oòduà, Aláàfin Abdulhakeem ni Abímbọ́lá òun làákàyè wọ́n gbọ́n tiẹ̀, ẹ̀mí ogun o, kábíyèsí, ẹ̀mí ogun o. Ọmọ yín bẹ̀ lèmi náà, ọmọ yín bẹ̀ lèmi náà, à ń bọ̀ wá kí yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, à ń bọ̀ wá kí bàbá wa ìmáàmù náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀mí ogun làgbára láwà pẹ̀lú yín gbẹngbẹ́ng. Àwọn iṣẹ́ tí wọ́n máa dá lọ́nà o, àwọn dèdèrìn tí wọ́n rò bá ń bú àwọn bọ́ dá mi lọ́nà, mi náà dọ̀ lọ́nà, bọ́ bá já wọn ọjà. So ọlọ́pàá náà ọmọ yẹn pé ẹ bá ti bọ́ ọjà wọn kẹsì pé àwọn ẹsẹ̀ máa retí ìsìnrìn tí wọ́n ti pọ́. Ẹ bá ti fẹ́ pọ́ báyìí, wọ́n náà kojú ẹ̀ ni, má pààyàn o, ṣùgbọ́n mọ́jẹ̀kẹ́ nìkan ó fi ọ̀bọ wọ́n fi lọ so jẹ́ àáfà àti tàwa kì í sáfọ́ ọ̀dẹ̀ tẹ́ àmú pílò tẹ́ fi fún lọ́rùn ní àwọn pàgbẹ́ ẹgbà míì tẹ́ fi fún lọ́rùn pa nígbà tí èdè pọ́wọ́ mi ò sí ń bẹ̀. So bàbá lọ jà á jà náà ni, àwọn ò ní bá àyàn jà, ẹ̀kọ́ Islam nù, a sì ní ẹran kàti bá àyàn jà, ṣùgbọ́n ààrẹ ìdí tẹ́nìkan bá fẹ́ bá àjà ká lè bá jà. So gbogbo ayé tẹ́ máa ń lo tọ́ọ̀gì, ayé yẹn ti lọ, ayé òfin la wà yóò. Ọba náà lè sun ẹ̀wọ̀n, ọba tó bá lo tọ́ọ̀gì kan àbí ọlọ́run náwọn kìnìún kan tọ́ọ̀gì irú tí ilé tí wọ́n ti lò rí ní àwọn éríà kan yẹn, ẹ àwa bó a ti wà yìí, olófin ni a, amòfin, asúnmọ́lófin, àjọ ń sòye òṣèlú yìí ni, àjọ wà ní ìjọba yìí ni. Kálukọ́ lọ ṣe gidọ̀. Àwọn òòṣà olórí burúkú tẹ̀ ń gbé káàkiri, tẹ́ máa ń mú jẹ, tẹ́ máa ń pààyàn, tálejò ọ̀gbọ́dọ̀ wọ̀lú, kẹ́ lọ pa àwọn òòṣà ntì arìndìn ní máa jọba lórí òòṣà.
Arìndìn ẹ̀gọ́ amúgbó aláìníláàkáyì ìjọba lórí òsàn àwọn àmọ́ sọ pé òun béèrè orí èèyàn, òun béèrè ẹ̀jẹ̀ èèyàn, kò ní dáa fóòsàn. Bàbá olúwo, ẹ kú oríire o. Òótọ́ ti múlẹ̀, ariwo òótọ́ tẹ̀ ń pa ó ti múlẹ̀. Tírú bàbá wa Aláàfin fi yẹn irú bàbá wa ìmáàmù tuntun yìí ní ìmáàmù ogun, encouragement ló jẹ́ fún gbogbo ẹ̀yin ọba yòókù tí àṣẹ mímá yan ìmáàmù bá wà lọ́dọ̀ yín, àtẹ̀yìn míì náà tó pé ọwọ́ yín làṣẹ wà, ẹ gbé lọ sọ́dọ̀ ọba kọ́sáyìn rẹ̀ ni. Ẹ má bá wa yan àwọn òpònú mọ́ o. Tẹ́ bá ti yan òpònú, gbogbo yín lòpònú o, tìlútìlú yín lòpònú. Ẹ má yan òpònú mọ́ o. Àwọn tó bá kéwú dáadáa báyìí, tó ẹ̀ tó kàwé ọ̀dà ìtọ́jú ọ̀ràn yẹn ní kọ́sá kéwú, kọ́ mójútu kéwú, kọ́ mọ́ sí àwọn dẹ̀dẹ̀rìn tí ń parọ́ mọ́ wọn mọ́mù Buhari o. Wọ́n mọ́ sí ẹni tí ń sọ̀tàn Ànábì Dáúdà pé ọgbà ìyàwó ìyàwó àìmọ́ kéwú ni o. Ẹlòmíì gan wà tó pé kò yá bá sàbíkèétì sánáwì lọ́wọ́ rẹ o. Ìdàdí gan tẹ́ bá bá lọ́wọ́ rẹ̀ kẹ́ máa ṣe hà ní níbi tí kéwú rẹ̀ wọ́dé, because tí kéèyàn bá dàrú kò ní máa sọ pé irú Ànábì Dáúdà ó fẹ́ gbà ìyàwó ẹnìkan, àwọn gbà tí ó bá rí tí àkà àbí wọ́n ń kà á fún ni ìwé òun náà mọ tí àkà dáadáa. Irú máa mú onílàákàyè ní kẹ́ ẹ̀ máa yàn. Ẹjọ́ ọba wọ́n ẹ̀ máa ṣe competition fún wa bí ọba àlá ṣe ṣe. Bàbá ọba àlá, ẹkú làákàyè, wọ́n ṣe competition fún wa ni ẹni ó mọ kí ojú ni wọ́n fi yàn ní máa mú nílà. Bó ṣe kẹ́ máa ṣe nù yà máa yí àwọn àmàmù ológun, àwọn ẹgbẹ́ yín tẹjọ́ ń lọ bí ogun, tẹjọ́ ń lọ bí ogun, tẹjọ́ ń lọ bí mítìn ní ológbò ni. Ìrẹ́ àwọn àmàmù báwọn tẹ bá ti yàn wọ́n, ọ̀dẹ̀ ní yín lu, ọ̀dẹ̀ ní máa mú, ọ̀dẹ̀ lọ bá yẹn, ọ̀dẹ̀ ní gbogbo yín. Ọlọ́run má jẹ́ káwọ́ Ọ̀yọ́ dẹ o. Nílùú Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n ni yín, ọ̀jọ̀gbọ́n lẹ́fi jọba, ọ̀jọ̀gbọ́n ní ẹ fi jẹ́ lè máa mú, ọ̀jọ̀gbọ́n ní gbogbo aráàlú Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n ní mùsùlùmí bẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala AlhamduliLlahi rabbil alamin. Sọjá dídá ṣé life ló gbé.
Eléyìí tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ṣe yìí, ọgbẹnu tán o. Kódà ọjọ́ alójú gidi gan-an ni. Ó tún wá jẹ́ kí ìfẹ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́ kó tún jẹ́ ìlọ́po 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 lẹ́mìí mi. Bó sì mo sì ní mo nígbàgbọ́ pé yóò ṣe rí lẹ́mìí ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi. Mùsùlùmí gidi là ń sọ̀rọ̀ nípa ẹ̀, bí ó ṣe rí lẹ́mìí ẹ̀ náà lórí bó ṣe rí lẹ́mìí mi. Ìdí ni pé ẹnu àbùkù tí ń kan àwùjọ mùsùlùmí ilẹ̀ Yorùbá ó ti pọ̀ jù lórí ọ̀rọ̀ ẹ̀sìn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ pé à ń yan ìmáàmù sí. Àkọ́kọ́ ni pé láàkọ́kọ́ kí n tó máa lọ, mo kí bàbá wa ìmọ̀ ẹ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́, ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù, ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, ọmọ òfò, ọmọ àdánù tí kankan ò ní ṣe ń bẹ̀ láéláé. Kábíyèsí o, mo sì fìlà forí adé o, ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́ o. Bákan náà, mo kí bàbá wa ìmáàmù àgbà tuntun, ìmáàmù àgbà amòfin Barrister Bilal Akínọlá, bàbá ìmáàmù àgbà Ọ̀yọ́ tuntun ṣéwù. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ láṣeyọrí lórí ipò náà, ẹ gúnlẹ̀ ayọ̀, ẹ láṣeyọrí, ẹ láṣepẹ́ ńbẹ̀, ojú òní tì yín. Gbogbo ìgbìyànjú yín lórí ọ̀rọ̀ ẹ̀sìn kò ní já sásán láyé ń bí ní kọ̀ọ̀sán ní gbangba àlèkè, àmọ́ kò ní jẹ́ balẹ̀jọ́ burú fún yín pẹ̀ jẹ́ mọ́ọ̀mù. Ibi máa ń bá lọ ni pé nígbà kan tí wọ́n bá fẹ́ yan ìmáàmù, wọ́n láǹ kankan tí wọ́n fi máa yan ìmáàmù, ẹ má jẹ́ aṣọ tó bá sọ wọ́n tún ní gbálódógójì èrò ọ̀wájà.
Nǹkan kan
Ṣùgbọ́n ní ìsìn, àwọn ọ̀nà tí wọ́n gbà yan ìmáàmù gbà kan yẹn kò jẹ́ kí kò jẹ́ kò fún ẹ̀sìn ní okun. Ó jẹ́ káwọn kan máa fojú ilẹ̀ pẹ̀pẹ̀ wo mùsùlùmí. Ṣùgbọ́n ní ìsìn, tẹ́ bá wo àwọn ìmáàmù tí ẹ̀yìn ní ìsìn, ẹ̀yin ọba wa, ojú òní tì yín o, ẹ̀yin ọba wa, ojú òní tì yín o. Pàápàá jùlọ bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ̀ẹ́nì rágó, bàbá mi ọba Olúwo tilẹ̀, ojú òní tì yín. Bàbá Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tàná tí wọ́n gbéṣẹ́, bàbá wa ọba Ajagungbadé tàná, kọ́lọ́run ọba kó bá gba àbọ̀ wọn. Ṣọ̀ún tòní náà, ojú òní tì yín. Ibi mo kí ọ̀rọ̀ lọ́hùn, tẹ́ bá lọ wo ìmáàmù tó jẹ nílùú Ìwó, PhD holder ni. Ìmáàmù tó jẹ nílùú Ògbómọ̀ṣọ́, PhD holder. Ìmáàmù tó jẹ lọ́yọ̀ọ́ ní ìsìn báyìí, tó bá bàbá wa Aláàfin Ọ̀yọ́ fi jẹ báyìí ní ìsìn ní ìsìn báyìí ní ìsìn, barrister ni, lọ́ọ̀yà, amòfin ni. Ẹ dákun, tá a bá nílò àmọ́ báyìí ní ìsìn, kò ní jẹ́ pé bẹ́yà ń gbà tí wọ́n bá pè mọ́ọ̀mù wá sí ilé ìjọba, tí wọ́n bá ní kí ni ń jẹ́ ẹ̀yin mùsùlùmí yá, kí lẹ̀yin mùsùlùmí fẹ́, kí lẹ bùkátà sí, kí lẹ̀ tọ́ yín, kò jẹ́ pé a máa wọlé, á sì máa wá ẹ̀ ń tọ́kàwé 10 kan bẹ́ẹ̀ wọn secondary kan náà àti àbálẹ́yìn pẹ̀gbẹ́ sáàmù lọ bẹ̀ sí àbò ní mọ̀ nǹkan tí wọ́n present níwájú governor, níwájú president. Ṣùgbọ́n ní ìsìn, irú mọ̀mù ta ní lọ́yọ̀ọ́ ní ìsìn, àwọn mọ̀mù náà ti wà mẹ́tọ̀ jẹ́ mọ̀mù ìlú o, táàm tèmi ọ̀mọ́ o. Ṣùgbọ́n mẹ́ta tí mo mọ̀ yìí ní ìsìn báyìí ní ìsìn, Ìwó, PhD holder tó jẹ́ ti western education, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, PhD holder, both Western and Arabic education. Ọ̀yọ́ náà ní ìsìn báyìí ní ìsìn, barrister ni wọ́n, amòfin ni wọ́n. Ẹ dákun, tí bá wà ń lọ báyìí, tí ń lọ báyìí, tí ń lọ báyìí, tí ń lọ báyìí, tí ń lọ báyìí, ẹ dákun, bó o ní ìṣẹ̀mí ayé mùsùlùmí náà lẹ Yorùbá sí, bí òní ò ṣe ní nítumọ̀? Bó o làwọn bàbá ìmáàmù ni wọn ò ṣe ní máa ronú pé kílẹ̀ tó mùsùlùmí, ibi wọn bá ti ń fẹnu àbùkù kan mùsùlùmí àti láwọn ìmáàmù tó yẹ pé a lè mọ́ mú yàn lẹ pé ẹ máa sùn wájú. Bàbá ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́, ẹ láṣeyọrí o. Mo máa ń fi àsìkò yìí náà mo kí bàbá mi ìmáàmù àgbà tìlú Ògbómọ̀ṣọ́, Dr. Yunus Tọ́lé àti Ayélára. Ẹ̀yin mo kí kú oríire. Ìdí mo fi kí yín kú oríire ni pé ẹrù pọ̀ lórí yín, ẹrù ṣe kí ni, ẹrù pọ̀ lórí, ṣùgbọ́n ní ìsìn bàbá ìmáàmù Ọ̀yọ́ náà ní ìsìn, mo nígbàgbọ́ pé ẹrù wọn ó tún ṣe kí ni, ẹrù wọn ó ṣe díẹ̀. Wọ́n fàṣìkò rọ gbọ́ ẹ̀yin tí ẹ̀yin náà lérò pé bóyá ẹ̀yin náà dùn lọ́nà kan àbí kejì, àbẹ́yìn náà ẹ lọ́ bí ẹ lọ́kòkò ẹbí ayé ọjà mẹ́rin lọ́wọ́ tí ọjà mẹ́rin lọ́wọ́, ẹ gbà pé kádàrá Ọlọ́run ni pé bàbá wa Imam Bilal Akínọlá lọ́lọ́run pé ọkàn ẹ̀yin náà tẹ́yin náà gbìyànjú ọ̀bọ̀ sí lọ́wọ́, ẹ gbà kádàrá Ọlọ́run ni o. Ẹ bá ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Imam tuntun tẹ́sẹ̀ yàn àti bàbá Aláàfin Ọ̀yọ́. Bàbá Aláàfin Ọ̀yọ́, sí adúpẹ́ o, àmọ́ lóore tẹ́ ẹ sì yí o, àmọ́ lóore o, àmọ́ lóore o. Ọlọ́run jẹ́ mi yóò gùn o, kò jù báyìí lọ o, ó dàbọ̀.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.